2027 máa loud gan o, ó máa loud o. Ah, ah, ṣé pògùn là ń lọ jà 2027? Ah, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wò mí, ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ àtàǹfààní àti wò mí, ṣé ti ra ọ̀pá tẹ́ máa fi jagun 2027? Ẹ rò bóyá ó jọ̀gbà tá à ń sọ fún yín wípé ẹ má dìbò 2023 o, ogun ló máa bá dé. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ yìí ogun gidi ni. Anyways, mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ṣe ti gbọ́ latest news? Ọlọ́gun ni à ń lọ jà 2027, kó ní kálukú lọ rọ̀ pa. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ọlọ́gun là ń lọ jà ní 2027. Wọ́n ti tì wá sílẹ̀, wọ́n ti jí wa níyè, wọ́n ti já wa sí, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé 2027 yẹn, ìwọ tó bá gbéyàbọ̀ dání lásán, tiẹ̀ ti bá ẹ̀. Ogun là ń lọ jà 2027. Èmi dẹ̀ nìyí, mi ò mọ bọ́ ṣe yí tako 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 tako. Àwọn ẹbí mi tó dẹ̀ wálé ṣáwọn tí wọ́n ti rówó jẹun lọ́ fẹ́ rówó ra ọ̀pá. Àfi kélédùmarè ṣàánú wa o, àfi kélédùmarè ṣàánú wa o. Ṣáwọn tí wọ́n ti rówó jẹun lọ́ fẹ́ rówó fi ra gógó. Ẹ pé wàhálà tí wọ́n wà báyìí, àfìgbà táṣà padà já sóríta tí ò mú yes yes, àfìgbà tá padà land síbi tí ò yẹ ká land sí ní Nàìjíríà yẹn. Ah, àdẹ̀kẹ́ tó à ń pariwo tó, ẹ bá dìbò, bàbá Tinubu pín Nàìjíríà, bàbá ẹ bá wa pín. Nísìnyí báyìí sí, àwọn kan tiẹ̀ wá wà tẹ́ bá ti lè sọ̀rọ̀ Yorùbá Nation báyìí, èpè lọ́ba kí ṣẹ́rí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣépè lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ó dọ̀la kẹ́ tó mọ̀ pé ẹ̀yin lè pé máa jà, kì í ṣàwọn tó pariwo Yorùbá Nation. Ẹ̀yin lè pé máa jà nígbà tó bá di bóòlù ìyá mi, nígbà tó bá dọlọ́mọ mọ́mọ́mọ́, nígbà tó bá di woro sí woro, tó di gbàsgbòs. Ẹ̀gbọ́n táìṣà sọ, oh, Aisha Yusuf ti sọ̀rọ̀. Fún ẹni tó bá lọ́gbọ́n, tó ní làákàyè, àwọn tó wà into the game, tọmọ bí game yẹn ṣe lọ, tọmọ ohun tó máa end up sí, àwọn ló ń já yín sí wípé 2027, ogun lẹ́ lọ jà. Bí bọ̀dá ṣeun gan ṣe sọ wípé ogun báwo? Ó ní jókòó síbẹ̀, ó láti wà nínú ogun already, a tún wá fẹ́ lọ wọnú agbami ogun tó gbáski tó bá di 2027. Ẹ má gbàgbé pẹ́ni tí ò ṣe politicians náà ti sọ fún wa o. Ẹ má gbàgbé pẹ́ni tí ò ṣe politicians, tí ò sí into political game, wọ́n jẹ́ kó yé wa wípé tí ẹ bá dìbò 2023, wàhálà rẹ̀. Wọ́n tún wá jù mí sílẹ̀ lẹ́yìn tẹ́ dìbò 2023 tán, tó di woro sí woro, tó di gbàsgbòs. Wọ́n tún wá jù mí sílẹ̀ wípé 2027, ara ò ní roko, ara ò ní rẹ̀ nìyẹn, ó máa loud gan. Òun làwọn tó wá wà nínú game náà, làwọn náà tuntun ti wá bọ́ síta báyìí lọ, tuntun ti wá sọ fún wa. Ṣé bó tiẹ̀ máa ń sọ wípé àbọ̀rọ̀ la máa sọ fọ́mọlúàbí tó bá dénú àdòdìdì? Kí ló dé tábọ̀rọ̀ títí wa ò kí dodidi inú wa, tó jẹ́ pé àbọ̀ ọ̀rọ̀ yẹn tún máa ń parẹ́ ní táàdì rí traces wípé kọ̀ọ̀kan tẹ̀ wọlé síbẹ̀ tó jẹ́ ọ̀rọ̀? Why tó dà bẹ́ẹ̀? Why tó jẹ́ wípé ohun tó bá máa ṣekú pa àwọn ènìyàn, ohun tó máa ní wọ́n lára, ohun tó máa sanwó sínú ìbànújẹ́, òun ló máa ń debate, ló máa ń yàn láàyò lórílẹ̀‐èdè Nàìjíríà? Why tó fi dà bẹ́ẹ̀? Ìbéèrè ni mo béèrè o, kò ṣèjà o. Níṣẹ́ báyìí sí, Aisha Yusuf ti gbẹnu sí báyìí, kó ti sọ̀rọ̀, ó já wa sí tán. Ó lè yí èèyàn, ó ní ohun tó máa ṣẹlẹ̀ ìdàgò yẹ̀wẹ̀ 2027. Nígbà tí Lady K ń sanwó lẹ́nu ẹ̀rù, nígbà tí Sunday Igboho ń sọ ẹjẹ́ adádúró wọ́n lẹ́nu ẹ̀rù, wọ́n fẹ́ pa bàbá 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 ya gba kámú, nítorí wọ́n lé bẹ́ẹ̀ náà gba kádàrá gba kodoro. Kò ti torí ààrẹ pariwo Yorùbá Nation, kò ti torí ìyàwó àtàwọn ọmọ pariwo Yorùbá Nation. Nítorí tèmi àti yín, kíyà má bàjẹ́ wá ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ló ṣe pariwo Yorùbá Nation. Ẹ wá kọ ẹ gbọ́dọ̀ nìyẹn. Kí lẹ wá fẹ́ kó ṣe? Ṣé kó parẹ́ nítorí títí yé ni? Nígbà tó ní ẹtú yáyá, ẹtú yàyà, ẹ pa títì rẹ, ẹ block gbogbo everywhere, tó bá béèrè pé kí ló ṣẹlẹ̀, ẹ máa sọ wípé àní ẹ lọ mọ́sẹ̀, ibi tí ọkọ̀ Nàìjíríà dé, ibẹ̀ ni last bus stop. Ọmọdé yẹmọ àti gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ abọ́ síta pariwo akéfò akéfà. Kí lẹ fi sọ fún wa? Èébú la gbà bọ́ bẹ́ẹ̀.
A ní ẹ pariwo, ẹ bọ́ sí títì, ẹ block títì, ẹ block gbogbo ọ̀nà, ẹ jẹ́ kí gbogbo orílẹ̀-èdè máa wo billions of people ní títì, kọ́ máa ní kí ló ṣẹlẹ̀, kọ́ máa láwọn ọmọ Yorùbá nìyẹn o. Wọ́n láwọn fẹ́ dá dúró, àwọn ò ṣe mọ́. Káàjọ àgbáyé kọ́ tètè bá wa wá solution sí. Ṣé bẹ́ẹ̀ lẹ́nu wá ń rùn ni? Kò sórúkọ tí ẹ̀pọ̀ ọmọdé yẹmọ tán, kò sára tẹ̀ fi bàbá oní bàbá dá tán. Àwa wí tó ń ṣe wọ́n sunkún pé bàbá oní bàbá lọ́jọ́ yìí APC. Irọ́, kò ní join, á jẹ́ kẹ́ pa òun dànù. Àbí wọ́n ní téèyàn bá ń jìyà, ìyá mọ ohun tó ń jìyà lé lórí. Ẹjọ́ kí lọ́mọ Adéyẹmọ ń jìyà lé lórí? Ṣe bẹ́ẹ̀ yìí tẹ́ tí ọmọ Adéyẹmọ sì torí títí yín pariwo Yorùbá Nation, ṣe bẹ́ẹ̀ yẹn òwú rèé nísìnyí báyìí sí? Bàbá oní bàbá dẹ̀ ti yá wò, bàbá oní bàbá ti fi ṣe pé ibi táyé bá yí sí ni màá yí sí. Ẹ gbọ́, ibi táyé bá yí sí lọ́mọ Adéyẹmọ máa yí sí. Tó bá ti jẹ́ ohun tó máa jẹ́ káyé túbà káyé túṣẹ́ nìyẹn, ọmọ Adéyẹmọ ti yí ní tiẹ̀ nìyẹn o. Ẹ̀yin kan wá sunkún, ẹ̀wọ̀n ẹ̀ tó máa bá yín sọ̀rọ̀, ẹ̀ ń pe gbogbo wa lọ́dàlẹ̀, ọ̀dàlẹ̀ ni wá. Ẹ gbọ́, ẹ bá pè mí l'APC, Ọlọ́run rínú ọkọ̀ mi. Ẹ bá pè mí PDP, Ọlọ́run rínú ọkọ̀ mi. Mi ò hold anybody ẹlẹ́ explanation kankan lórí ọ̀rọ̀ wípé ọmọ Adéyẹmọ wọṣọ APC, ó dé fìlà APC. Mi ò hold anybody ní explanation. Ìwọ tó bá ká lára tẹkọ̀ létí kò gbàlúbàdàn lọkọ lọ bí Sunday ọmọ Adéyẹmọ léèrè pé kí ló dé tó fi dà báyìí. Kì í ṣe èmi Àyọ̀kálẹ̀ máa wá bi léèrè. Now, Aisha Yusuf ní ká máa múra ogun sílẹ̀. Wọ́n lógun 2027. Ṣe mọ̀ wípé àwọn ní connection dáadáa? Wọ́n mọ̀yàn níwájú, wọ́n mọ̀yàn lẹ́yìn, wọ́n mọ̀yàn lọ́tún, wọ́n mọ̀yàn lọ́sì. Wọ́n jọ ń gbá game politicians Nàìjíríà ni. Ó wá jẹ́ kó yé wa nísìn wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ogun lẹ̀ ń lọ jà ní 2027. Aisha Yusuf ò bọ́ síta kó wá bá yín sọ orú ẹ̀ rí. Kò bọ́ síta kó wá sọ fún yín wípé báyìí kàṣà báyìí káwòdì rí, àbí kò tẹ̀ wá gun mẹ́nu wípé ogun lẹ́ máa jà nígbà báyìí báyìí. Ẹ jagun lé sílẹ̀, ẹ jagun abẹ́lé sábẹ́lé, ẹ jagun Nigeria politicians, ẹ jagun Boko Haram, ẹ jagun àfẹ̀mí lọ́kàn. Tó bá di 2027, àwọn tó máa kọ́ máa pọ̀ gan o. Bàbá Jagaban máa tún kọ́ part two, èmi lọ́kàn part two, Bàbá Jagaban máa kọ́. Peter Obi, èmi lọ́kàn part one, ó máa kọ́. Àtíkù, èmi lọ́kàn part one, ó máa kọ́. Àwọn tí àwọn Màlàmí, àwọn El-Rufai àtàwọn ọba ẹ̀, mo ní Ọbásanjọ́ ẹ̀, bàbá Ọbásanjọ́ náà máa kọrin èmi lọ́kàn. El-Rufai, Màlàmí àti Babangida, ṣẹ́mo candidate tó máa gbé síta ní 9 minutes tójú máa ta everybody. Gbogbo àwọn tẹ̀rọ pé wọ́n wà lẹ́yìn bàbá Jagaban, 9 minutes ẹ máa wá wọn tiẹ̀ dédé wọn mọ́. Game 2027 yẹn máa dùn gan o. Ah, ó máa dùn, ó máa dùn gan ṣá. Àwọn tí Babangida máa gbé jáde pẹ̀lú El-Rufai àti Màlàmí, àwọn yẹn náà máa kọrin àwọn ló kàn. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n máa ń tẹ̀léra wọn ní ìkóríta yẹn ni? Pàápàá nílùú náà lókè ọya, wọ́n máa ń tẹ̀léra wọn ni. Wọn ọjọ́ àwọn tí wọ́n ń bèbà yìí, àwọn máa ń collabo papọ̀, wọ́n máa ń tẹ̀léra wọn ni. Ó máa yà yín lẹ́nu sí pé gbogbo àwọn northern leaders yẹn, ẹ máa rí wọn tí wọ́n máa pọ̀ sẹ́yìn ẹni tí Babangida bá gbé síta. Ẹ máa rí wọn tí wọ́n máa pọ̀ sẹ́yìn ẹ̀ sí, táwọn náà máa fi orin sẹ́nu. Àwọn ló kàn, no going back. Àwọn ló kàn, àwọn náà máa kọrin dánwò wọn láwọn ló kàn. Ọmọ Yorùbá tàtà, ẹjọ́ torí Ọlọ́run, báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe ní padà dẹrú? Báwo ni Fúlàní ò ṣe ní padà gba ilé bàbá wa lọ́wọ́ wa? Ó kù sọ́wọ́ èmi àti yìí o. Ọ ní ẹ lọ múra ogun sílẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, mo kí yín, mo yìn yín, mo ṣe sàdánkátà fún yín, mo kí yín pé kú ìfọmọ ènìyàn ṣe ẹ̀ ní ṣe lásán. Ẹ ti gbìyànjú wípé kíyà má jẹ̀rọ Yorùbá, ṣùgbọ́n àwọn tó wà nílé tí kìíní nǹkan gbọ̀ngbọ̀ngbọ̀n, àwọn lọ́jọ́yè alẹ́ tí màá fi gbọ́rọ̀, tó ń jójó dìríkà of rice kiri, wọ́n ń jójó àǹkárá ọ̀pá mẹ́rin kiri, àǹkárá tó máa ṣá, tó máa fàya, tí ìyá wọn máa di double, òun ni wọ́n ń jíjó ẹ̀ kiri. Ṣùgbọ́n màá ròyìn, màá bẹ̀yìn wọ́n ní kókókó là ń rọ́ fàdétí. Ẹ jẹ́ kó máa yí àwọn tó wà nílé wípé whether you people like it or not, ogun lẹ́ lọ́jà ní 2027. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbà, ẹ gbà, 2027 ó máa loud gan, ó máa lẹ́tìkẹ́. Ìbá wá dára kẹ́ gbọ́, ìbá dára kẹ́ gbà, ìbá sunwọ̀n kẹ́ wá wọ̀rọ̀ kan fi ṣàdá ẹ kó bí bàbá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ wo báyìí sí Yusuf bó ṣe tẹnu bọ̀rọ̀, ilẹ̀ kún, ilẹ̀ kún. Ó sọ ètò jẹ́ ògidì ọ̀rọ̀ jáde lẹ́nu, ó já wa sí, ó ṣí wa níyè tán.
Ó rílé, ó ríta, ó rọ̀ kan, ó rẹ́yìn, ó mọ bó ṣe ń lọ níbi tó bá sọ̀rọ̀ nípa ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Aisha Yusuf ò gbẹ́yìn níbẹ̀, ó mọ bó ṣe lọ dáadáa. Ó wá já wa ṣe tán sí, ó ṣì wá níyè, ó wá tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ kalẹ̀. Ẹ gbọ́, ó tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ kalẹ̀. Ilẹ̀ kún. Èèyàn tó bá wù kó gbọ́, èèyàn tó bá wù kó rọra dì í mú sọ́wọ́ sí kó má fi jẹun. Ẹni bá sì wù kó mú títí ẹ̀ kó fi jàmàlà tó gúnfẹ́ àtọbẹ̀ ọbẹ̀ ewédú àti gbẹ̀gìrì kó fi tiẹ̀ jẹ́. Ohun tó kọ òun nìyẹn. Ṣùgbọ́n gbà tó bá di woro sí woro, kó má dàbí pé àké ti wá wá go kiri wìtàwí INEC, òun ló fa gbogbo ilé ẹ̀ bá mi pé 2027, no going back. Ogun lẹ́ ń lọ jà, ogun lẹ́ ń lọ jà ní 2027. No going back ni, no retreat, no surrender. Ẹbí lẹ́ni ké pé kí ló pa lẹ́rìn ẹ? No retreat, no surrender tá a lò fún Yorùbá Nation, a wá padà ló fún location náà, yá padà ló fún Nàìjíríà. Mo padà wá já ayé ṣe wípé wọ́n ní no going back ní, no retreat, no surrender, whether you like it or not. Ogun lẹ́ ń lọ jà 2027. Kó ní kálukú yín tètè lọ́ọ́ máa múra sílẹ̀, torí ẹ̀ mọ bógun yẹn ṣe máa jẹ́. Ẹ mọ̀ bóyá ogun ìbọn sí ìbọn ni, ẹ mọ̀ bóyá ogun àdásádá ni, ṣùgbọ́n ogun lẹ́ ń lọ jà, ogun tó máa bá àdìbádẹ́sì ẹ̀mí á lọ sí dánwò, ẹ̀mí á ṣe kí ni mo pè é, ẹ̀mí á lọ sí dánwò gẹ́gẹ́ bá rúgọ. Aisha, thank you for telling us. Ẹni bá létí kó wá gbọ́, ẹni tí ó bá sì wù kó má gbà. Ẹjọ́ àjọ gbọ́ bó ṣe máa ṣẹlẹ̀ ní 2027, ká lè tètè lọ́ máa pìpì ara wa kalẹ̀. Ẹ bá wa share, ẹ bá wa like ètò yìí, ẹ bá wa subscribe sí YouTube wa. Ó yá.
If this is happening early in the day, do you fear that something might be down the road? There's something that you probably don't know that is in the offing.
Ẹ má bínú o, ẹ má bínú, bàbá yìí fún lówó padà.
Yeah, absolutely. I mean, this is a APC has not shown it's a party that has the credibility to do the right thing. It has always shown itself to behave in an anyhowness kind of manner. Of course, we know those things are going to come, but we are confident about the fact that Nigerians are tired, and this is not just about this party. But Nigerians are taking it. And as we go into 2027, It's a war we are going into.
Ẹ jẹ́ gbẹ́jà wá.
Nigeria, yes, it's a war. And let me land. We are fighting for our lives. We are fighting for the soul of Nigeria. It is no longer business as usual. It is now business unusual. We are not going to sit back where some people think that they have the monopoly of anyhowness or madness. Every one of us, there's best in the psychiatric hospital for every one of us. We want to show that madness. All of us will sit down and do it. And so as we go on, it's not the one that people are going to fold their hands. And I said something. The other day I was saying something. A lot of times people talk about revolution is the only way to go and all of that. See, there's no better day to do a revolution than on election day where none of us even have anywhere to go. So we will come out, we will stand there, we will all vote, ensure that the votes are entered the way they are, escort them to wherever, because we don't even trust the electronic transmission now with the caveat that has been put in there. When there was even a caveat, they didn't
Èlùbọ́ ṣu, èlùbọ́ gẹ̀dẹ̀ wà ń bí.
And a whole lot of things. But like I said earlier, it's a war where Nigerians are fighting for their lives and also for the soul of
There are those who will say, God forbid a war.
We're already in a war. How many soldiers have they killed in the last 2 weeks? In short, they are killing more people in Nigeria today
Not because of any election do we have any war.
No, but we already at war. We are fighting for our soul. We are fighting for our lives. People are being killed. Shay, you and I are sitting down here. A youth corper or someone who recently finished his youth corps was kidnapped by terrorists. They shot him. They were jumping on him. You and I are here sitting down freely. And what they had to do fundraising for the family. They raised 10 million naira that they didn't have. They took it to the terrorists, and then they have stopped even taking the cost of the parents. And there's even fears that the guy has been killed. We are at war. Let's not pretend that we are sitting here and we can drink coffee and eat and wear and sit in air condition. This thing. This nation is at war. They're killing more Nigerians, killing more of our military. A major general was killed a few days ago, more than people who are actively in war. So let's call a spade a spade and not a garden implement.
But the question, I mean, what I'm trying to correct is for the idea about war in this election.
It's a war. We are fighting for our lives and the soul of Nigeria.
So that's how the APC is seeing it.
That is how That is how it is.
APC is seeing this election as a war.
That is how Nigerians are saying it.
But you know the implication of that.
And that is how Nigerians are saying We are fighting for the soul of this nation, and we're fighting for our lives because we are being killed now.
When you go to war because of an election.
We are in war, and this war is for us to save ourselves and save Our country. And so citizens are looking at it from that point, and citizens are going into 2027 saying it's not going to be business as usual.
Who is the antagonist and who is the protagonist in this war?
It is going to be business unusual.
Who is the antagonist and who is the protagonist in this war you are describing?
Well, You know where it is. Nigerians are the ones who are saying they're fighting for their lives and they will do everything to protect their lives and the soul of this nation. You know why? Because this nation does not belong to a few people. No Nigerian is more Nigerian than any Nigerian. We all are citizens, and we should have a nation where we would travel, not the ones that will have videos sent to us of our loved ones where terrorists are jumping after torturing them, beating them up, and jumping on top of their bodies. Everybody's lives must be secured. And as long as one person is not safe, none of us is safe.
The issue that you've fixed with your portal, who is responsible for that error or for that gap?
There's no error or gap that is going on. Whatever was done at the back end,
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹ. Tá a bá sọ fún yín wípé everyday ni wọ́n pa àwọn èèyàn, lórúkọ Jésù, ogun Nàìjíríà ò ní jà wá o. Ẹ gbọ́ mi, lórúkọ Jésù, àdéríbi Nàìjíríà o. Ibi ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lójoojúmọ́ làwọn èèyàn ń kú. Ẹ bá mi fọ́ ètò yìí síta. Tó bá yẹ pé Lady K ló bọ́ta lẹ́ni tó ní wọ́n ti pa àwọn èèyàn, tí mo bọ́ta lọ́la tí mo ní wọ́n ti pa àwọn èèyàn, tó bá dọ̀tún láti bá sọ̀wọ́n ní believe mi o, wọ́n ní believe mi o. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó ṣẹlẹ̀ lójoojúmọ́. Ẹgbọ́n tí Aisha Yusuf sọ, ó ní they were killing our soldier every day. News in Nigeria dẹ̀ ń bò ó, wọ́n ò jẹ́ kí wọ́n gbé gbogbo kinní síta. Èyí tó bá ti wá di wípé àṣírí wọn tú, lẹ́ẹ̀ma sáré rí tí Punch máa sáré gbé, tí Daily News máa sáré gbé. Tó bá ní kí Daily News kó máa gbé news tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lójoojúmọ́, ojoojúmọ́ ló máa gbé news bó ṣe ń pa àwọn èèyàn, pé wọ́n tún ti pa èèyàn báyìí lẹ́ni o, wọ́n tún ti pa èèyàn báyìí lẹ́ni o, wọ́n tún ti pa èèyàn báyìí lẹ́ni. Bẹ́ẹ̀ ṣe máa máa gbọ́ nìyẹn, bẹ́ẹ̀ ṣe máa máa gbọ́ nìyẹn. Ẹ̀mí tó ń sọnù ní Nàìjíríà lójoojúmọ́, àwọn tí ogun Boko Haram ń jà lójoojúmọ́, wọn ò lẹ́lẹ́gbẹ́. Ẹ trust me, wọn ò ní òǹkà, wọ́n pọ̀, wọ́n yapa, ó kọjá bẹ́ẹ̀. Ọmọ Yorùbá tàtà, ṣé ìlú nìyẹn? Ṣé orílẹ̀-èdè nìyẹn? Sọ fún wa. Àwa ń sọ fún wa wípé ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká ṣe ẹ̀ẹ́dáhùn. Ẹ wá, àwọn kan wá sunkún oríṣi pé Sunday Igboho ti lọ ṣe kinní kan, ṣé kó para ẹ̀ ni? Látìgbà tí Sunday Igboho ti ń pariwo Yorùbá Nation, gbogbo wa la wà lé wa tá à ń gbádùn. Àwa tó kó lọ sí Àbújá gan, wọ́n máa fi wá sílẹ̀. Ọmọ àyọkù láwọn wà, èyí tó máa jápa jápa, èyí tí ó máa dẹ̀ jápa máa gbégbé ayé àlàáfíà Nàìjíríà ń bẹ́ o. Ṣùgbọ́n ẹ wo ọmọ Adéyẹmọ, wọ́n sọ ẹni ẹlẹ́ni sẹ́yìn odi fún àìmọye ọdún, kò sí solution. Ààrí kí gbogbo ọmọ Yorùbá tí wọ́n fẹ́ bọ́ nínú ìgbèkùn kí wọ́n máa fojoojúmọ́ tú síta wípé ṣé orílẹ̀-èdè wa la fẹ́, orílẹ̀-èdè wa la fẹ́ àṣemọ́. Ṣé mo yẹ ẹ̀mí tó sọnù nílẹ̀ Yorùbá? Ah! Oh, ṣé ẹ mọ iye ẹ̀mí tó sọnù ní ilẹ̀ Yorùbá lójoojúmọ́? Mo kọ́ máa kúrò sí fídíò kan, ọmọ Yíbò ló gbé fídíò yẹn, bóyá mo sì máa gbé wá. Kò jọ wípé ṣe ló mock wa ohun tó ṣẹlẹ̀ sí wa ní ilẹ̀ Yorùbá. Kò jọ wípé ṣe ló mock ìran Yorùbá pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Kò jọ wípé ṣe ló mock wa. Ó ní láti máa sọ wípé tán, ẹ̀yin Yorùbá, Yorùbá ní president o, Yorùbá ní chief of army staff o, Yorùbá lọ̀gá DSS o, Yorùbá ní ọ̀gá ọlọ́pàá o, Yorùbá ní kíníkan kíníkan o. Ẹ wo àwọn ọmọ kéékèèké tí kidnapper kó ní ilẹ̀ Yorùbá tí wọn ò rí wọn gbálẹ̀. Mo wo fídíò yẹn báyìí, mo dẹ̀ mi rí, mo dẹ̀ shake head mi báyìí pé, "Ah, ẹ wo òkú ọ̀rọ̀ tó lè jẹ́ pé ọmọkùnrin yẹn rí sọ, ó rí ọ̀rọ̀ yẹn sọ mọ̀nà káì." Chief of army staff, ṣebí Yorùbá ni? Ọ̀gá àwọn DSS, ṣebí Yorùbá ni? Ọ̀gá ọlọ́pàá, ṣebí Yorùbá ni? Ọ̀gá kúgúrú defence, ẹ̀pà defence, ṣebí Yorùbá ni wọ́n?
President tó wà lórí oyè ṣe bí Yorùbá ni. Ẹ̀dẹ̀ wo tó ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá? Ṣó yẹ kí yà jẹ́rọ Yorùbá mọ́? Ẹ̀yin tẹ́ sọ pé bàbá Tinubu ṣe dáadáa, ẹ wò ó, ẹ jẹ́ sọ fún yín, tẹ́ bá ládé bàbá Tinubu gùn yín, bá yín sọ pé ogun lọ́wọ́ ta wà bẹ́ẹ̀ bá ní ògùn yín, bá yín sọ pé kò gùn, nítorí pé kí ni? Ìkà ló pọ̀ jù nínú ọmọ Yorùbá, ìkà ló pọ̀ jù nínú ọmọ Yorùbá. Ó yẹ kó lọ ṣe DNA lọ́pọ̀lọpọ̀ àwọn tó pera wọn lọ́mọ Yorùbá. Ìkà ló ń gbénu wọn, ìwà ìkà ló wù. Tinubu ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Ó dẹ̀ ń pa wọ́n ní ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń kidnap. Ẹni tó bá wá bọ́ síta, tó bá wá condemn Tinubu yẹn, òun lọ́wọ́ ayé máa gbé ṣépè. Ẹni bá ní, "Ah, bàbá Tinubu eléyìí ò dá o, this and that o," wàá gbọ́, ó ṣe bẹ́ẹ̀ lọ́n kí bàbá tiẹ̀ náà débẹ̀. Wàá gbọ́, ṣé wò ní bàbá lé ni? Ìgbà yẹn ló máa máa rán iṣẹ́ burúkú burúkú, àwọn iṣẹ́ ìbànújẹ́ ló máa máa rán ẹ sáwọn ẹbí ẹ tí ò rán ẹ iṣẹ́, kó lọ́ máa pariwo lórí social media. Àwọn ẹni ẹlẹ́ni ẹ, ọmọ Yorùbá, ọmọ Yíbò yẹn ní láti máa mock àwọn èèyàn. Mo dẹ̀ wo fídíò yẹn títí títí báyìí, àwọn ọmọ kéékèèké, báwo làwọn ọmọ yẹn ṣe ń sùn nínú igbó? Ṣẹ́fọ̀ jẹ́wọ́ ni níbi táwọn kidnapper kó wọn sí. Wọ́n dẹ̀ ni wọ́n ti ń ṣe ogun kidnapper ní Nàìjíríà. Wọ́n ní kò ní sí nǹkan tó jẹ́ kidnapper mọ́. Gbogbo 322 sójà tó ní Donald Trump kó ránṣẹ́ recent, àmà tí gbọ́ pé wọ́n ṣe gudugudu méjì yẹ̀yà mẹ́fà, àmà tí gbọ́ pé wọ́n ti bá wa flush àwọn people yìí. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Àbí ohun táwọn èèyàn ń sọ ló ń ṣẹlẹ̀ ni? Because àwọn kan ti jẹ́ kó yé wa wípé gbogbo ogun kidnapper ò ṣe kidnapper yìí, wọ́n l'Amẹ́ríkà mọ̀ sí game ló ń gbá, kò tiẹ̀ yé èèyàn. Oríṣiríṣi tá à ń gbọ́ kò jẹ́ kó yé èèyàn, kò fi bìkan báyìí, kò fi yé èmi pẹ̀lú àwọn nǹkan tá a kò ń gbọ́ lóríṣiríṣi. Tólúwẹ̀ gbọ́ lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, kò fi ibì kan, kò fi yé mi. Ọmọ Yorùbá tàtà, ìran ọmọ aládé, ẹ jí, ẹ má sùn. Mo ṣe live program, mo ń pariwo pẹ̀lú èèyàn, mi ò fẹ́ sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel mọ́fọ̀dáwo, mi ò fẹ́ kó dí mi lọ́wọ́ orílẹ̀-èdè Yorùbá Nation tí mò ń jà fún o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ̀ wò mí, wàláì mo regret pé mo sọ bẹ́ẹ̀ ṣá. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn èèyàn dẹ̀ gbé ọ̀tá mi ṣépè ní comment section pé Yorùbá Nation orí burúkú wo. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wàláì mo regret pé mo lánú mi sọ bẹ́ẹ̀. Àwọn kan wà ó pè wọ́n bí Àgbàlá Gabriel ṣe ṣe ẹ̀sìn tá à ń ṣe ṣòwò ju ká sọ̀rọ̀ Yorùbá Nation tí ìran Yorùbá máa fi bọ́ lóko ẹrú lọ. Mo lẹ́yìn èèyàn, show ẹlẹ́ẹ̀kejì rẹ tí máa ṣe lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel o, show ẹlẹ́ẹ̀kẹta rẹ tí mo máa ṣe lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel o. Mi ò fẹ́ kó distract mi kúrò ní inú ìjàgbara tí mò ń jà o. Mo máa padà sórí program Yorùbá Nation mi o. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, àwọn ọmọ yóò ní forí gba ìpè wọ́n ṣẹ́. Mo dẹ̀ wo comment báyìí, mo dẹ̀ wo comment báyìí lórí live show, live show Yorùbá Nation orí burúkú yìí wo lẹ́ gbà, kíní kan kíní kan. Wàhálà ìwọ́n bú mi títí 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 tí wọ́n tún fi DSS bú mi sí comment section lórí wípé mo ní mo fẹ́ continue show Yorùbá Nation. Ọlọ́run jẹ́ wá bí wọ́n sì ìkọ́ tiẹ̀ kọ́ síbẹ̀. Ó ló dà yìí pé iṣẹ́ tó ń ṣe Canada yìí ò tí ì tó ẹ̀, ó ní ìdí iṣẹ́ sí i, because tíṣẹ́ yẹn bá tó ẹ ní, o ò ní sọ wípé o tún sì fẹ́ máa sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Mo ní ọmọ Yorùbá for that matter. Ah, mo wo bí tí ogun 2027 yẹn fẹ́ gbà wọlé, mo wo bí ogun yẹn ṣe fẹ́ lọ, màá wá rẹ́rìn. Ṣé gbogbo ẹ̀yin tẹ̀ gbéra yín ṣépè sí yẹn, ẹ̀rín ni màá fi yín rí gbẹ̀yìn. Èmi ò ní ẹ má ṣe pé comment section, ṣùgbọ́n dá mi lójú wípé Nàìjíríà ò lè sèso rere. Nàìjíríà máa continue àti máa ba ayé ẹ̀yẹ èèyàn jẹ́ ni, ẹ̀yin tẹ́ bá ní believe nù ẹ̀. Ọmọ Yorùbá tàtà, gbogbo àwọn tá nígbàgbọ́ nínú òmìnira àlàáfíà ilẹ̀ Yorùbá tí í ṣe Odùduwà Republic bí Odùduwà Nation dẹ́ni, ẹ jẹ́ ká dúró, ẹ má jẹ́ kí ẹsẹ̀ wa kó yẹ̀, ẹ jẹ́ ká forí tì.
Bíbélì gan sọ, ó lẹ́ni tó bá forí tì la ó gbàlà. Ó lẹ́ni tó bá forí tì dópin, òun la máa gbàlà. Ẹ jẹ́ ká forí tì dópin, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹwà, because that is the only solution. Nàìjíríà ò lè favour wa, kò lè gbè wá, àfi tá a bá kàn tọ́ra wa. Nàìjíríà ò lè gbè wá. Ẹ wá rẹja gbígbẹ. Ẹ̀yin tẹ́ bá mi ra ọjà mi, báwo mo ṣe fẹ́ dúpẹ́? Báwo mo ṣe fẹ́ fi ẹ̀mí ìmoore hàn? Báwo mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín? Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, ah, tó bá jẹ́ pé Amẹ́ríkà ni mo ṣí ṣọ́ọ̀bù mi sí ni, Jésù o, kódà màá fẹ́ lè máa load ọjà wọlé lọ́sọ̀ọ̀sẹ̀, because àwọn ẹlòmíràn pè mí láti Amẹ́ríkà, bá wà ní àlejò kí a fẹ́ bẹ̀rẹ̀ rajà, ṣùgbọ́n náà tó jìn ní bọ̀. Síbẹ̀síbẹ̀, àwọn ará Amẹ́ríkà ló bá mi rajà jù. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ọmọ yìí yóò ní múlẹ̀ ti elédìdí o. Àwọn ọmọ yóò ní ṣìṣe o. Àwọn ọmọ yóò ní kọsẹ̀ o. Ìjà yóò ní já yìí, kò ní já àwọn ọmọ yìí. Gbogbo ẹ̀yin bàbá, màmá tẹ dúró tì mí, tẹ bá mi rajà, tẹ ṣàdúrà fún mi, tẹ dúró fún ìrànlọ́wọ́ mi, ẹ wo, ikọ́ ayé ò ní kọ́ yín lẹ́sẹ̀. Mo dúpẹ́, mo mọ̀ lóore. Gbogbo ẹ̀yin tẹ wá bá mi ra ọjà ẹja, ẹ surprise mi. Hey! Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà, tí bá ti lè fi pẹ̀lú àìgbédè mi àìmọ̀ rí pè mí, tí bá ti lè ní ẹja rẹ̀, ẹ wá rẹ̀ ẹja o, ẹja gbígbẹ, ẹ ti rà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ ti bá wa ra ẹja, our Thailand fish is about to finish. Mi ì dẹ̀ lè sọ̀gbà tí mi máa dé. Nísìnyìí, ọjà ò ṣe predict pé ẹ mo ti ship ọjà, ó máa dé nígbà báyìí. Èmi ò predict mọ́ o. Mi ì lè wá lọ ní àtàtà kí wọ́n máa wò pé jì kí máa yẹ fóònù wò lẹ́ẹ̀mẹ́wàá, ṣé wọ́n ti text mi pọ́jà mi ti dé? Ṣé wọ́n ti text mi kí wọ́n sanwó clearing? Mi ì lè ṣe gbogbo yẹn mọ́. Mo ti ṣe ń gbà kan, mo ti fẹ́ ní high blood pressure, ìfúnpá mi ti fẹ́ ga báyìí. Ẹ̀ nígbà bá ní within 8 to 10 days ọjà máa dé, tọ́jú òde oṣù kan, ẹ́ mi ì lè wá fìrònú para mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹ ẹja Thailand fish, ẹja Thailand fish wa ti fẹ́ tán. We have just two pack left, two pack. Ọlá yìí pé wájú bíbá ti mọ́ mi lára láti máa jòkó ṣe program, and the reason is that táwọn èèyàn bá wọlé, mi ní mọ̀. Tí bá lọ ṣe program nínú lọ, mi ò ní mọ̀. If not so, mi ò bá ṣe program níbẹ̀ kẹ́ wo gbogbo ẹja tí mo tò lọ, ẹja ti tán. Our Thailand fish, ó kù just two pack. Ó pòrókò àwọn ẹja orí panlá yẹn, wàláì, ó ti fẹ́ tán. Ah, ẹ̀yin mọ́ bìbí, ẹ ṣé, mo dúpẹ́. Ẹja orí panlá ó ti fẹ́ tán. Ṣé wá rí the other type yẹn ti tán tiẹ̀, kò tẹ̀ sí mọ́. Ẹ mọ̀ pé jẹ́ oríṣi mẹ́ta ládí tẹ́lẹ̀, oríṣi kan ti tán tipẹ́tipẹ́, ó ti tó ti tán sì kì í ṣọ̀rọ̀ oṣù kan tí oríṣi kan ti tán. Thailand fish yẹn nìkan ló kù two pack. Ìbí máa dé o, but mi lè sọ gbà tí mi máa dé. Kódà ẹja wa tó máa dé nísìn kì í ṣe oríṣi kan. Thailand fish máa dé, apó, ṣé apó ni àbí abo? Ó dà pé abo náà máa dé. Ẹja tó máa dé ìsìn á máa lọ síbi oríṣi mẹ́rin àbí márùn, mi ìṣúọ̀, mi ìrántí mọ́, mi ìrántí iye ẹja tí ó ń bọ̀ bọ̀ tí mo ṣàmọ̀ pé kì í ṣe oríṣi mẹ́ta. Ẹja wa tó máa dé ìsìn ojú oríṣi mẹ́ta lọ. Ṣé mo get ẹ̀? A máa ní panla náà, panla kíká òṣùká ìgùn yẹn, a máa lẹ́ja yẹn náà, yẹn náà máa dé. Panla yẹn máa dé, Thailand fish máa dé. Ó dà pé abo, àìdá abo àbí apó, ìkọ́nú méjèèjì ṣá, ìyẹn náà máa tún dé. Then another type, mangala fish, ìyẹn náà máa dé. Àti ewo tún níná aṣáàmù aláwọ̀ ẹja lóríṣiríṣi sí ṣá, àwọn ẹja máa tún dé. So èyí tó bá mọ̀ pé ẹni di Thailand fish yẹn urgent, a sì ní two pack báyìí, two pack ló ṣẹ́kù. Ẹ pé mo rush ẹja yẹn gbé wọlé gan because ẹja yẹn dùn. Àwọn tí ò ṣe ọmọ Nàìjíríà tó jẹ́ another Africa, kódà mo ráwọn tó dìdí bẹ̀ mí pé kí ìjọ kí má jẹ́ kẹja yẹn tán ní store mi. Wọ́n ń ṣe ọmọ country wa o. Níbi tí ẹja yẹn fine, àwọn lọ jẹ́ kí n mọ̀ wípé táwọn bá fi ṣe ẹ̀fọ́ ewé kókò báyìí, àwọn ń gbádùn ẹ̀wọ̀n oríṣiríṣi ló ń jẹ tó ní kálukú fi ń sè fáwọn gbádùn ẹ̀. Àwọn tó dẹ̀ fi ń se ẹ̀wà náà, àwọn tó fi ń se ẹ̀fọ́ rírò lóríṣiríṣi. Ẹja yẹn fine, ẹja tẹ́ máa jẹ tó máa kún lẹ́nu ni, kì í ṣe ẹja tó máa pòórá mọ́ yín lẹ́nu tẹ́ ẹ̀ ní gbúrẹ́ mọ́. Ó dẹ̀ dùn, ẹja yẹn dùn. Ẹ lè fi ṣẹ̀wà, ẹ lè fi ṣẹ̀fọ́, ẹ lè fi ṣe ẹ̀gúsí, ẹ lè fi ṣe ọ̀gbọ̀lọ̀.
Ẹ lè fi ṣe so many things. Ẹja yẹn fine gan. Ìhòòhò mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, pack ẹ̀ nìyẹn. Mẹ́fà ló wà ní pack tí mo ṣó yẹn. So two pack péré ló kù. Ẹ bá mi share ètò ojú òní tì yìí. Lẹ́yìn adẹ̀ ní edé ńláńlá. Edé ńláńlá wa náà ti fẹ́ tán, but edé ńláńlá ò wá ń sè. Edé wẹ́wẹ́ ìyẹn ló tún bọ̀ lọ́nà tí mo ṣúọ̀. Mo máa ń fẹ́ kọjá kan kó tán kí n tó gbé mi wọlé. So edé wa, mo fẹ́ kó tán pátápátá. Ẹ̀hẹ́, tó yẹn náà bá ti kú bíi two pack, màá tún ṣe kíni, màá tún order mi àtúndé. So a sì ní edé. Edé ta dẹ̀ nínà kò fi bẹ́ẹ̀ pọ̀, edé ńláńlá kò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́. So ẹ̀yin tẹ́ bá dìde, ẹ pè mí. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ rice ọ̀fadà, ẹ fẹ́ rẹ̀ èlùbọ́ ṣu, èlùbọ́ gẹ̀dẹ̀, ẹ wo, tí ẹ bá fẹ́ jẹ èlùbọ́ gidi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá rà lọ́dọ̀ Lady K. Ṣẹ́rí tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan is 2 kg, a dẹ̀ ní 4.5 kg. Ẹ lè kọ́kọ́ try 2 kg yẹn wò ná, kẹ́ fi wo bẹ́lùbọ́ mi ṣe ṣe gidi sí. Kò ń ṣàwọn èlùbọ́ mix, kì í ṣe èlùbọ́ tí ò gbà, èlùbọ́ gidi ní Lady K ta. Èlùbọ́ àmàlà gidi, èlùbọ́ iṣu gidi, òun ni mò ń tà. Lẹ́yìn yẹn, gbogbo àwọn other food tó kù, títí dórí ẹ̀wà olóyin àti òlótù, ó wà ní Lady K African Store. Irú tó fine, tó yẹ pé tó bá lo wọ́n yí ẹ̀ lọ́wọ́ yín nínú ilé, kí irú yẹn kó lo ọdún kan, wà láìtàláì, ẹ ní regret pé rà. Ó ní daddy kan tí mo ti ń wá, mi mo ti lose nọ́mbà daddy yẹn, mi ní nọ́mbà wọn mọ́. Daddy yẹn ti ra irú lọ́wọ́ mi rí lamẹ́ríkà. Mo wá daddy yẹn, mi ò dẹ̀ get wọn láti, I think it's last upper year àtìgbà àbí last year ṣáàbì ṣáà wọn bá sọ̀rọ̀ láti jọ yẹn. Daddy, tẹ́ bá wo fídíò mi, ẹ jọ̀ọ́, ẹ contact mi, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́. So ìyẹn bẹ́ẹ̀, irú tó fine dáadáa ó wà. Dẹ̀dẹ̀ yìí, tẹ́ bá fẹ́ ra body cream, ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi tẹ́ bá fi máa maintain skin yín, tẹ́ bá máa dán láwọ̀, tí skin yín máa jáde síta, àti body cream, ó wà ní Lady K African Store. Ẹ̀yin fẹ́ jẹ mọ́mọ́ àbí àkàrà, ẹ̀ ní time àti bó ẹ̀wà, ẹ̀ ní time àti máa lọ ẹ̀wà, ẹ wá ra powder tó fine, tó máa dàbí wípé ẹ̀wà tẹ́ lọ ní, ó wà ní Lady K African Store, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oúnjẹ lóríṣiríṣi, oúnjẹ ilẹ̀ wa, ó wà ní Lady K African Store. Gbogbo ló wò ní Lady K African Store. Aṣọ àwọn daddy ó wà available, aṣọ mummy ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Lẹ́yìn yẹn, gbogbo èyí tẹ́ bá fẹ́ ra àgúnmu jẹ̀díjẹ̀dí, àgúnmu jẹ̀dí la ní báyìí. Àní ti diabetes mọ́, àdẹ̀ ní títí máa power tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, kò sí yẹn náà mọ́. But jẹ̀díjẹ̀dí, gbogbo èyí tẹ́ bá pẹ́ ní toilet, àgúnmu tẹ́ lè lò tẹ́ fi ní pẹ́ ní toilet, ó wà bí. Àwọn earring, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn earring tó bold, tó tóbi báyìí, tó jẹ́ set, ó wà. Tó bá jẹ́ àwọn tí ò tóbi báyìí, tó jẹ́ àwọn kékeré tó kàn máa ra wà moderate létí yín, ó wà. Ẹ̀yin tẹ́ bá wá nídìí aṣọ, ẹ wo eléyìí tí mo wọ̀ yìí, mo wá fi polówó ọjà ni. Ẹ wo kaftan. Èèyàn tó bá sanra jù mí lọ, tó lo size 14, ẹ lè wọ aṣọ tó wà lọ́rùn mi, ẹ lè wọ. Owó pọ́kú ni mo tà, owó pọ́kú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, ẹ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ bá rajà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, tẹ́ bá rajà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní àwọn other country, ẹ máa sanwó shipping. Kò dẹ̀ pọ̀ because mo ní registration pẹ̀lú àwọn post office tó máa gbé wá fún yín, so owó yẹn ò ní pọ̀. But ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ̀yẹ kan máa order lọ ni. Ìbàjẹ́ jewelries, ìbàjẹ́ purse tẹ́ máa gbé lọ fún ọdún, ìbàjẹ́ aṣọ tẹ́ máa fi ṣe ọdún, ẹ pè mí, màá bá yín send ẹ̀, máa kó àwọn aṣọ jáde fún yín láti inú ilé. Ẹ rí àwọn fine fine one, àwọn designer tó gbásíkì, tó mú yes yes, tó fine dáadáa, ẹ máa rí. Ẹ pè mí, màá rù wọ́n jáde. Kì í ṣe gbogbo aṣọ là ń sá sí oòrùn. Òun náà ló dífá fún pé kì í ṣe gbogbo aṣọ ni mo hang. Ọwọ́ aṣọ ṣì wà. Mo tún fòwe òwe Yorùbá, mo tún fi polówó ọjà yéé. So ó wà available. Ẹ̀yin tẹ́ bá need àwọn cap, àwọn fancy cap tó fine, tẹ́ lè lo gan fi ṣọdún, tẹ́ lè lò lọ sí party, tó yẹ pé ẹ̀yin jẹ́yàn tó like ọ̀rọ̀ máa dé fìlà tó fine, tí ò ní fún yín ní wàhálà, tí ò ní stress yín. Ẹ ṣerú o, ẹ ṣerú o, àwọn fìlà tẹ́ lè lò wà. Ẹ wo bí mo yẹ ṣe irun yìí, tí bá fẹ́ dé fìlà, mo ní fìlà tí mo lè dé sí, tó dẹ̀ máa fine, tó máa dúró re lórí. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ gbá mi láago, màá kó àwọn fìlà jáde lóríṣiríṣi. Àájọ ṣe video call, màá fi wọ́n hàn yìí.
So ẹ jọ̀ọ́, ẹ patronize Baby of Odùduwà Nation. Odùduwà Nation yìí ti gbogbo wa. Tí ẹ bá dé Lady K African Store, tẹ bá fẹ́ ra epo síbẹ̀, ó wà. Ẹ fẹ́ ra òróró, ẹ má bínú pé mi mọ òróró pé ẹ bá mi gbà bẹ́ẹ̀, ẹ má fi mi ṣe yẹ̀yẹ́ o. Tẹ bá ti rẹ́rìn, ẹ máa sanwó, ẹ má rẹ́rìn o. Ẹ̀yin tẹ bá fẹ́ ra òróró, ó wà Lady K African Store. Ẹ wá fẹ́ ra díjà amárúgbó ta kébékébé, amárúgbó ta kébékébé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ wá ra díjà gbogbo nìṣe. Ṣe rí díjà yìí? Ṣe rí iṣẹ́? Wàláì, ó kọjá bá ṣe rò. Mo ti rí àwọn daddy, àwọn mummy tí wọ́n ra díjà yìí, tí wọ́n dẹ̀ ń pè mí pé Lady K, àwọn kò fojú dín ní o. Òun ló jẹ́ káwọn wò pé jẹ́ káwọn rẹ̀ ọkọ̀ káwọn wo bí iṣẹ́ ṣe rí jàre. Ṣe rí díjà yìí? Ó da títí títí tí ó tún da fún ọkùnrin. Ọkùnrin, wàláì, ó da fún ọkùnrin ní lílò láti ṣe kíni, láti tàtẹ̀kọlẹ̀ dáadáa. Ṣe rí díjà tẹ̀ wò yìí? Gbogbo nìṣe tó gbáski òun ni. Ẹ̀yẹ ṣàwọn amú láàárọ̀ àtalẹ́, kẹwàá mu warm water sí ibi tí ẹ̀rọ níṣẹ́ dé, ó máa ṣe débẹ̀ láàgọ́ ara yín. Nǹkan tẹ́ expect, ẹ kàn máa rí ní wípé gbogbo body yín, ìkọ̀kọ̀ tó ṣe yín tẹ́lẹ̀ kò ṣe yín mọ́. Díjà yìí ló kí ẹ̀ ajẹ́bídó tó mú yes. Ṣé wá rí bó ṣe wà? Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Kò sí country, kò sẹ́ni náà. Mo tún tún sọ lórí social media, mo ti sọ ẹ̀, kò sẹ́ni tó máa lóun ra díjà lọ́wọ́ mi lẹ́ni country tí kò rí gbà. Kò síbi náà tí mi ò lè send ẹ̀ sí. Any country, máa bá yín send ẹ̀, ẹ̀ dẹ̀ máa receive díjà yín, ẹ máa receive díjà yín. Ṣe rí díjà yìí? Ó wà pàgọ́ gidi ni. Tẹ́ bá gbọ́ gbogbo nìṣe, gbogbo nìṣe ajẹ́bíidán, òun ni díjà tẹ́ wò lọ́wọ́ mi. Ó máa tún wá ṣiṣẹ́ débi skin, ó máa jẹ́ kẹ́ look young. Tẹ́ bá lò ó, kò ní jẹ́ kára yín wúwo, kò ní jẹ́ kẹ́ tóbi, kò ní jẹ́ kára yín kò máa kú, kò ní jẹ́ kí skin yín kò máa wújọ. Ó máa máa fresh skin yín wá, ó máa máa jẹ́ kẹ́ free, ara yín máa fúyẹ́ dáadáa, ẹ máa lè gbé body. Ẹ̀yin mummy, ẹ try ẹ̀ wò. Ẹ̀yin náà lè kọ́kọ́ ra pack ẹyọ kan kẹ́ fi try ẹ̀ wò. Wàhálà ìtẹ́ bá ra pack ẹyọ kan, tẹ́ bá máa padà order báyìí, ẹ fẹ́ order tó fọ́ pé ẹ fẹ́ kó máa tán lọ́wọ́ yín. Díjà ìyàwó èèyàn máa ń rà fi ṣe gift fún yàn. Àwọn tó ti ń lò tó rí iṣẹ́, wọ́n rà fún yàn. Ẹ̀yin náà, ẹ try ẹ̀bùn díjà, ó dago, ó confam, ó mú yes. Ẹ̀yin tẹ́ bá wá nídìí ẹ̀, ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá rẹ̀ yọ̀ kan, ẹ̀yin fara ilẹ̀ máa sanwó shipping o. Ẹyọ kan kò pè mí ní títà, àfi tẹ́ bá ra ẹyọ kan, tẹ́ bá ra àwọn ọjà oríṣi míì mọ́, ẹ̀hẹ́, ẹ̀ ní sanwó shipping. Kí n tètè là. Tó bá jẹ́ fìlà lẹ bá rà, tẹ́ bá ra fìlà mẹ́ta, ẹ̀ ní sanwó shipping. Pẹ̀lú bó ṣe jẹ́ pé gbàǹjo ní fìlà yẹn, tẹ́ bá ra mẹ́ta, ẹ̀ ní sanwó shipping. But tẹ́ bá ra ilé ẹyọ kan, ẹ máa sanwó shipping. Tẹ́ bá ra méjì, mẹ́ta, ẹ̀ ní sanwó shipping. Ẹ̀yin náà mọ̀ pé omi máa ń wúwo, so ó wúwo bó ṣe wà yìí, ó wúwo, ó dẹ̀ máa wí ẹ̀ ní post office ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá ra ẹyọ kan, ẹ máa sanwó shipping, but tẹ́ bá ra mẹ́ta, ẹ ní sanwó shipping. Àbí tẹ́ bá ra ẹyọ kan pẹ̀lú àwọn ọjà míì, tẹ́ ra àwọn ọjà míì mọ́, ẹ ní sanwó shipping. Mo ti wí ire o. Ẹ kó má ní pé Lady K, ìwọ ló ní ta bá ti rajà ní sanwó shipping o. Ẹyọ kan ni mo fẹ́ o, kẹ má wàá ra nǹkan míì mọ́, ẹ sanwó shipping. Tó bá ti jẹ́ ẹyọ kan ìlága, ẹ sanwó shipping. But tó bá yẹ pé ẹ fẹ́ ra any other thing mọ́, ẹ ní sanwó shipping kankan. So à á pack ẹ̀ mọ́ra wọn, à á fi gbé kò ní lè ṣe kí ni, kò ní lè short ration ti tèmi náà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ ra Milo, ẹ fẹ́ mu custard, ẹ fẹ́ mu ògì, ẹ máa bọ̀ wá sí Lady K African Store, wà bí. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ ọmọ yín máa mu Golden Morn, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ̀yin tẹ́ fẹ́ ra carton of Indomie, bí òun ta Indomie ẹ yọ carton carton ni mò ń tà. Ẹ̀yin tẹ́ bá nídìí Indomie carton carton, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ojú òní tì yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ Google address wa, ẹ lọ sórí Google, ẹ kàn type Lady K African Store. Tẹ́ bá ti lè type Lady K African Store, tààràtààrà ló máa gbé wá pam. Gbogbo àwọn kan tẹ́ bá fẹ́ wò bẹ́ẹ̀, ẹ wò bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ojú òní tì yìí. Ẹ má gbàgbé láti bá mi share ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo show yìí, mo fẹlẹ́dùmarè bẹ̀ yín, ẹ bá mi share ẹ káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ, kí everybody lè mọ bí wọ́n ṣe máa ṣe kiri, bó ṣe máa múra. Ojú òní tí wà omi ní wàwà tì. Ẹ ṣeun gan, ó dàbọ̀.